Mo kí yín o. Ẹ kú etí gbọ́. Ẹ ṣé tẹ́ ẹ tẹ́tí sí mi. A kú ìgbà yìí o. Èmi ni tiyín ní tòótọ́, Àìtàlẹ̀ Abiyamọ. Ẹ káàbọ̀ sí àṣekágbá and final recap of the first part of our parental tools. As a recap, mo tún fẹ́ ká rántí ká ṣe revision gbogbo àwọn steps wa. Nínú first part yìí, a ṣe eye contact. Ká máa make sure pé à get attention àwọn ọmọ wa, a sì ń bá wọn fojú rinjú. A ṣe giving instructions. Ká máa rí pé à ń fún wọn ní age appropriate, clear and simple instructions. A ṣe praising and encouraging. Ká máa rí pé à ń yin àwọn ọmọ wa. A ṣe listening. Ká máa rí pé, because communication is a two-way traffic, pé à ń tẹ́tí sí wọn níwọ̀n ìgbà táwọn náà ti ń tẹ́tí sí wa. A ṣe sùúrù, pé a ní láti máa ní sùúrù pẹ̀lú àwọn ọmọ wa. A ṣe house rules. Ìlú tí kò bá ti sófin, ẹ̀ṣẹ̀ ò sí. A ní láti jẹ́ káwọn ọmọ wa mọ boundaries, what is expected of them. That is us giving them responsibility and having realistic expectations of their behavior in the house. A ṣe rewards and consequences. Pé tí wọ́n bá ṣe dáadáa, ẹ jẹ́ ká yìn wọ́n. Tí wọ́n bá ṣe ohun tó kù díẹ̀ káàtó, ẹ jẹ́ ká sọ fún wọn. After all, wọ́n ní tójú bá ń ṣe pin, àyàn han ojú. So níwọ̀n ìgbà tá a ti ṣe gbogbo àwọn eléyìí ní ṣísẹ̀ntẹ̀lé, àwa gẹ́gẹ́ bí òbí, a ní láti wà consistent. Ẹ má jẹ́ ká fìkan sílẹ̀ ṣèkan. Ẹ jẹ́ ká, wọ́n ní ẹ̀ ṣàbólóògùn tí ní kó o ṣà. Ẹ jẹ́ ká ṣe é ní ṣísẹ̀ntẹ̀lé ká lè bá get the desired result tá a fẹ́. Although a lè mix and match ẹ̀ sí our specific and peculiar familiar family needs depending on the age and level of development táwọn ọmọ wa wà. But basic foundation tó dẹ̀ ń ṣiṣẹ́ fún láti ọmọ ọ̀sẹ̀ kódà tó fi dá àwọn ọmọ yunifásítì, kódà gbogbo àwọn steps yìí a lè lò láwùjọ wa àti láàárín ara wa gẹ́gẹ́ bí àgbàlagbà fún ìrọ̀rùn, fún ìtẹ̀síwájú, fún ìfẹ́ àti àlàáfíà wa ni. Àwa gẹ́gẹ́ bí òbí, a ní láti rí pé à ń spend time pẹ̀lú àwọn ọmọ wa. Ṣé rí gbogbo àwọn steps yìí kò ṣeé ṣe tẹ́ ẹ̀ bá create time to spend time with them, to be around them, to be in their company. Ẹ ní láti create a habit tẹ́ fi máa máa enjoy company wọn, táwọn náà máa fi enjoy company yín, torí ẹ ní láti wà pẹ̀lú wọn láti lè ṣe gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí. Mo fẹ́ rọ àwọn òbí pé ojúṣe wa ni láti rí pé à ń spend time, I create the time out of no time fún àwọn ọmọ wa. Ṣé ẹ ríṣẹ́? Ẹ̀mí iṣẹ́ gùn, ẹ̀mí iṣẹ́ gùn ju èèyàn lọ. Ṣé ẹ rí àwọn ọmọ wa, wọ́n dàbí savings account. Ṣé pé tí èèyàn bá ti ṣí savings account, tó bá fowó sí i, á yield interest. But bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ ṣí savings account, tẹ́ ẹ̀ fowó sí i, kò lè yield interest. Ẹ má jẹ́ ká run àwọn ọmọ wa bí ìgbà tá à ń run our normal current account, tó jẹ́ pé current account gan-an ó níye tí wọ́n máa charge yín yearly, monthly. Tó bá fún yín ní debit card gan tẹ́ ń lò lórí ẹ̀, wọ́n á tún charge yín. Kí ni charging tí mò ń sọ? Ńgbà tá a bá spend time pẹ̀lú wọn, tá a bá ní that cordiality pẹ̀lú wọn láti kékeré. Torí ẹ nígbà tí wọ́n bá dàgbà, tẹ́ bá wá fẹ́ create that time, wọ́n á máa ní wọn ò gbọ́ ti yín wọn nígbà tẹ́ ẹ̀ invest the time, because whatever tẹ́ ẹ bá ń ṣe fún wọn, it's like feeding. Ṣé mo pé nígbà tí wọ́n wà ní kékeré, nígbà tá a bí wọn tán, à fún wọn lóúnjẹ, tí wọ́n bá ní temperature, à gbé wọn lọ sọ́dọ̀ GP, à tọ́jú wọn, à rí pé wọ́n, it's the same pẹ̀lú training tá a fún wọn, torí à ń kọ́ wọn ni, torí we are feeding them. So ẹ jẹ́ ká feed wọn ní quality. Ẹ má jẹ́ kí quality tán nígbà tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní jẹ oúnjẹ òkèlè.
Ẹ jẹ́ ká kọ́ wọn ní quality níwà. Ẹ jẹ́ ká kọ́ wọn ní quality in responsibility. Ẹ jẹ́ ká kọ́ wọn ní quality lérò. Ẹ jẹ́ ká kọ́ wọn ní quality in reason. Ẹ jẹ́ ká kọ́ wọn ní quality in interaction. Ẹ jẹ́ ká interact pẹ̀lú wọn. Ẹ lè ṣòfin gan pé okay o, one hour or full 30 minutes, no phone calls, nothing. We are spending time with the children. Àwọn náà dẹ̀ máa mọ̀ pé okay, tablet, telly gan, ẹ lè pa telly, ẹ lè play ludo, ẹ lè kọ́ wọn ní lúbúlúbú ta ní ó lọ ọjà tó bá dalẹ̀, ẹ lè kọ́ àwọn ọmọ yín ní tẹ́ńtẹ́, ẹ lè fàsìkò yẹn fi rántí ilé. Ẹ lè sọ fún wọn pé ṣé wọ́n tiẹ̀ mọ nǹkan tó ń jà lọ. Ẹ lè sọ fún wọn, these are simple simple things, pé ah, ṣé wọ́n mọ̀ pé ẹ̀yin náà tiẹ̀ ṣọmọdé rí? Experience yín, ẹ lè fi kọ́ wọn. Nígbà tí ẹ bá spend time pẹ̀lú wọn, tẹ́ ẹ̀ ń bá wọn takùrọ̀sọ, ẹ máa rí pé ah, ó máa dá o. Ẹ jọ̀ọ́, all the steps, àwọn nǹkan tó lè mú ayé wa rọrùn gẹ́gẹ́ bí òbí ní diaspora, putting into consideration the dynamics that ibi la bí wọn sí. Nǹkan táwọn òyìnbó ń ṣe ni tó dẹ̀ ń ṣiṣẹ́ fún wọn ní dáadáa. These steps is world recognized and it's been used, it's been tried and tested, tó dẹ̀ ń ṣiṣẹ́. So ó sì ti wà fún mùtúmùwà nísìnyí, torí ẹ̀ ni mo ṣe tú sí èdè wa so that gbogbo à lè lò ó fún rọrùn gbogbo wa. Ẹ dẹ̀ mọ̀ pé àǹfààní ta ní péréte ni inú ilé wa náà láti lè kọ́ wọn ní our own value, our own culture, our own tradition. Wọ́n nínú ilé èèyàn lèèyàn ti máa ń jẹ́ kòtò onídodo. Gbogbo rọ̀bọ̀rẹ́bẹ tí wọ́n bá ń ṣe ń tà, tí wọ́n bá mọ̀ pé inú ilé kò wà acceptable, wọ́n máa kò máa yà yín lẹ́nu pé okay, tí wọ́n bá wà ní ẹ̀rọ àwọn òyìnbó ni wọ́n ń pariwo sọ̀rọ̀, àwọn ọmọ yín dẹ̀ ń gbọ́ nǹkan tí wọ́n ń sọ. Wọ́n máa sọ fìtì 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 fìtì. Tẹ bá dẹ̀ dénú ilé, tẹ bá ti pariwo, àwọn náà pariwo. Nǹkan tó mú wọn tí wọ́n lè switch between the two worlds, wọ́n máa adjust, wọ́n máa adjust. So ẹ̀yin ni kẹ́ ẹ fi èdè yín, àṣà yín àti ìwà tẹ́ ẹ fẹ́ kẹ́ ẹ fi kọ́ wọn nínú ilé, because what you place value on, that is what you're going to get value for. But tẹ́ bá wá jù wọ́n lẹ̀ pé ẹ̀kọ́ máa ṣe ti tèyìnbó, wọ́n máa ṣe òyìnbó, tí mo sì mọ̀ pé púpọ̀ nínú àwọn òbí adúláwọ̀ a fẹ́ bẹ́ẹ̀. So nínú ilé wa, ẹ jẹ́ ká spend time pẹ̀lú àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká try ká lo gbogbo àwọn steps yìí, kẹ́ ẹ practicalize wọn tó rò ń ṣiṣẹ́ ajẹ́bí idán ni. So ẹ jẹ́ ká tẹ̀lé wọn ní ṣísẹ̀ntẹ̀lé. Gbogbo àwọn òbí or intending òbí tá a ti lò wọ́n, ẹ ṣé. Gbogbo àwa tá a ṣì ń rò pé ẹ jẹ́ kí n lọ àbí kí n má, ẹ bá mi dánwò. After all, dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́, kò lè cost yín anything. Tí mo sì mọ̀, tí mo lè fogún ẹ̀gbá rí ni pé ó ń ṣiṣẹ́. Lẹ́yìn ìgbà tá a ti parí abala kìíní, a máa lọ sí abala kejì about discipline. Ọ̀nà wo la lè gbà láti fi discipline àwọn ọmọ wa? Báwo la ṣe lè dá wọn lẹ́kun? Báwo la ṣe lè kọ́ wọn, tọ́ wọn láì ní lu òfin, láì ní kó sí wàhálà òfin, láì ní kó sí páńpẹ́ òfin, tó jẹ́ ọ̀nà tó tọ́, tó rọrùn, tó sì ṣeé ṣe fún wa àti fún àwọn ọmọ, tó jẹ́ pé at the end of the day, ìdùnnú ló máa jẹ́ fáwa, ló máa jẹ́ fún àwọn ọmọ wa? Òun ni nǹkan tá a máa gbé yẹ̀wò ní abala kejì of our parental tools, because discipline is very, very sensitive, highly controversial, yet easy and very, very effective tá a bá tẹ̀lé, tá a bá dẹ̀ ṣe bó ti tọ́ àti bó ti yẹ. Àwọn òyìnbó gan sọ pé there is more than six ways to skin a cat. Kò dìgbà tá a bá ṣe gbúgbú gbàgbàgbà, kò dìgbà tá a bá tó lù wọ́n. Àìmọye nǹkan tó dùn yàn jẹgba lọ tó wà lóríṣiríṣi, tó dẹ̀ jẹ́ pé àwọn òyìnbó náà ń lò ó, tó dẹ̀ ń ṣiṣẹ́. So ìyẹn la máa gbé yẹ̀wò ní abala kejì. Tó bá jẹ́ pé abala kìíní yìí kò tí meet need, mo mọ̀ pé lábala kejì Ẹ máa rí nǹkan kankan ṣá tó máa jẹ́ tó máa serve purpose tiyín, because everybody ló ní different needs, so a máa try láti cater for everybody's different needs. But mo mọ̀ pé discipline, kò sí òbí náà tí ò ní one issue or another with misbehaviour, conduct and discipline. So ìyẹn la máa yẹ̀wò ní abala kejì. Báwo la ṣe lè ṣe é gẹ́gẹ́ bí òbí ní diaspora, gẹ́gẹ́ bí òbí òde òní, tí wọ́n máa gbọ́ tiwa, táwa náà ò dẹ̀ ní kó sí inú wàhálà? Ọlọ́run máa kọ́ wa mọ̀ ṣe. So ẹ ṣé o, gbogbo ẹ̀yin òbí tẹ́ ti ń try, tẹ́ ti ń practicalize our parental tools. It's advisable pé kẹ́ ẹ ṣe ẹsẹ̀ kọ̀ọ̀kan fọ́sẹ̀ kọ̀ọ̀kan so that ẹ máa wà use mọ́. Tẹ́ bá dẹ̀ ti practicalize ẹ̀ dáadáa, tẹ́ ti wà use mọ́, ó máa dàbí kẹ́ tiẹ̀ tó mọ̀, kẹ́ kàn máa rí pé ẹ̀ ń ṣe ní ṣísẹ̀ntẹ̀lé, ní ṣísẹ̀ntẹ̀lé. Ẹ dẹ̀ rí pé àwọn ọmọ náà, wọ́n máa cooperate, wọ́n máa flow pẹ̀lú yín. So kò jù báyìí lọ fábalẹ̀ eléyìí o. Ìpàdé dabala kejì o. A kú ètò.